Aláròye máa wí o.
Ìpínlẹ̀ Ògùn lọ́wọ́ ti tẹ Dayọ̀ àti ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n gún ọlọ́kadà pa lọ́sùn. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti tẹ Habeeb Adédayọ̀, ẹni ọdún 27, àti Hakeem Fawaz, ẹni ọdún 19, lórí ẹ̀sùn olè jíjà àti ìpànìyàn. Gẹ́gẹ́ bí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá lọ́sùn, Abiodun Ọ̀jẹ̀lábí, ṣe fi síta, ọjọ́ 16 oṣù kẹjọ ọdún 2025 yìí ni ọkùnrin kan lọ sí àgọ́ ọlọ́pàá tó wà nílùú Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun láti fi tó wọn létí wípé òun wá ọmọ òun tórúkọ rẹ̀ ń jẹ́ Ṣẹ́gun Ọlátúnjì. Ó sọ fáwọn ọlọ́pàá wípé aago 8 àárọ̀ ọjọ́ náà ní Ṣẹ́gun, ẹni ọdún 26, gbé ọ̀kadà tó fi ń ṣiṣẹ́ jáde, ṣùgbọ́n tí àwọn kò gbúròó rẹ̀ mọ́ látìgbà náà. Ọ̀jẹ̀lábí ṣàlàyé pé lójú ẹsẹ̀ làwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ ìwádìí, ọwọ́ sì tẹ Adédayọ̀ àti Fawaz nílùú Ìbàfò nípínlẹ̀ Ògùn lásìkò tí wọ́n fẹ́ ta ọ̀kadà Ṣẹ́gun. Nínú ìjẹ́wọ́ wọn ni wọ́n ti sọ wípé agbègbè Odò-òrì nílùú Ìwó làwọn ti dá Ṣẹ́gun dúró, àwọn sì díbọ́n bí àgbẹ̀ tí àwọn sì ní kó gbé àwọn lọ sí Olúpọ̀nà nílùú Ìwó kan náà. Wọ́n jẹ́wọ́ wípé 5,000 làwọn dúnàádúrà láti sọ fún Ṣẹ́gun tó sì gbà láti gbé àwọn. Wọ́n ní bí àwọn ṣe dé ibì kan làwọn sọ wípé kí Ṣẹ́gun dúró ná, Adédayọ̀ sì gún un lọ́bẹ lọ́rùn. Lẹ́yìn èyí ni wọ́n wọ́ ọ sọ̀kalẹ̀ lórí ọ̀kadà, wọ́n sì fi ọ̀bẹ la gògóńgò rẹ̀ tí wọ́n sì gbé ọ̀kadà rẹ̀ tó ní nọ́ńbà Lagos FKJ 595 QN sá lọ. Ṣùgbọ́n ọwọ́ padà tẹ àwọn ọ̀rẹ́ méjì náà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí àti ìtọpinpin. Ọ̀jẹ̀lábí sọ síwájú pé ní kété tí ìwádìí bá ti parí lórí ọ̀rọ̀ náà làwọn méjèèjì yóò fojú balẹ̀-ẹjọ́.